Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ̀yin ìyálájẹ́, ẹ̀yin bàbá lájẹ́, ẹ̀yin ìyálọ́jà, bàbá lọ́jà, a kú bójú ọjọ́ ṣe rí. Ibẹ̀ mo kọ́kọ́ gbà wọlé ẹ̀ torí ẹnìkéni ní lọ́jọ́ ajé, gbogbo ọjọ́ náà lọ́jọ́ ajé. Ṣùgbọ́n nígbà tí ọdún ti ń súnmọ́ wa, ó dá mi lójú pé àwọn kan báyìí wọ́n ti gbójú sókè pé ẹlòmíì ti lọ yáwó, ti rajà kún ṣọ́ọ̀bù ẹ̀, àtàṣọ àti gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò tí ì róúnjẹ ló fẹ́ raṣọ, àbí èwo ló ṣe kókó nu méjèèjì, àtàṣọ àtóúnjẹ? Kan tí mo mọ̀ ní pé aṣọ làwọ̀ wòran aṣọ, kò sí bóyá ṣe fẹ́ rí. Ẹni tí ò raṣọ níjọ́ ọdún, ó gbọ́dọ̀ jẹun ni. Àwọn kan tẹ̀ tí ń fọ́n pé sister mi, ọ̀dọ̀ yìí mo ti fi aṣọ ọdún Christmas. Kí ni mo sọ? You're welcome, with all pleasure. Bẹ́ẹ̀ ni, kì í ṣọjọ́ bí mi, kì í ṣọjọ́ bí ọmọ kankan, ṣùgbọ́n ọdún ló dé tá à jọ ń bára wa yọ̀. Tí bá yẹ pé ẹ fẹ́ kí mi gan bá yín ṣọdún lé ni, ẹ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Adéjọkẹ́ o, atọ́pẹ̀tọ̀ Ká Ṣàlàyé àfẹ́gbẹ́ lálejò nílé wa lákòókò ọdún, ṣùgbọ́n mi ò lọ ibi tó jìnnà o. Tó bá pẹ́ tó fẹ́ jìnnà, fẹ́ gbé mi lọ pátápátá, tó bá jẹ́ pé kì í ṣe Nàìjíríà, ẹ ṣáà ra tíkẹ́ẹ̀tì kẹ́ fi ránṣẹ́. Ẹ tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ báyìí ní kíákíá, mo á bá yín ṣọdún. Eléyìí lọ́jọ́ kẹfì wọlé sórí ètò Ká Ṣàlàyé lónìí. A kò palẹ̀mọ́ ọdún. Ẹ̀sìn wá gbọ́ kiri kan, ẹ̀yin tẹ́ wà ń pínlẹ̀ Èkó, pàápàá jùlọ ẹ̀yin agbègbè Yaba, agbègbè Agége, ẹ̀yin bó tún níná, ẹ̀yin Lagos Island, tẹ́ ẹ pé party tí yín báyìí ò ń gba hall, kí lẹ máa fi ń ṣe? Ẹ mọ gbájú títì ni. Ẹ mọ ẹ tẹ́ ti ṣe lọ́dún tó kọjá àtọ́dún tó kọjá tó kọjá lọ́hùn, ẹ mọ́ dábẹ́ lọ́dún yìí o, torí ìjọba ti ṣe kíni, wọ́n ti fọ̀nà sójú wípé kò sáyè rọ̀bọ̀ rebe lójú pópó wa ní àdúgbò. Ẹni ó bá fẹ́ ṣe party, àwọn tó ń ṣe party ọdún, wọ́n á pa títì rẹ̀, wọ́n á sọjú títì di ọ̀dùn tó fẹ́ ṣe party. Tí compound yóò bá gbà yín, ẹ kúfẹ̀ kan lọ gba hall kẹfì ṣọdún, kò sí tó burú ńbẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kì í káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Ọdún ayọ̀ pátápátá báyìí ní gbogbo wa máa ṣe o. Gbogbo wa pátápátá, ọdún ayọ̀ la máa ṣe. Wọ́n bá sì jẹ́ pé ẹ fẹ́ kí n wá sí ibo náà, Ọ̀ṣun, ó tiẹ̀ kí n lọ sọ́ọ̀ṣun gan nínú ọdún yìí. Owó mọ́tò tó gbẹnu sókè náà ni. Tẹ́ bá fẹ́ kí wọ́n bá ń ṣọdún ní Ìrágbìjí, Àdà, Ọ̀yàn, Ìgbàyè, ibo tún nìyẹn náà o, Ìwó, Kúta, ibo tún ni, Ìlóòbù, Ẹdún Àbọ̀n, Ifẹ̀, ìgboro ní Ifẹ̀, àwọn obìnrin Ifẹ̀ ìgboro làwọn. Mo fẹ́ lọ sáà nǹkan ní ìrè àwọn ìlú tó wọ kọ́nà kọ́nà ìtọ́jì tó ń ṣe gbangba wálé. Mi ìfẹ́ Iléṣà, mi ìfẹ́ Òṣogbo, mi ìfẹ́ Ifẹ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé tá a bá lọ báyìí, ẹmu orí ọ̀pẹ báyìí láti máa lọ já ẹmu tá a máa mu. Ẹ̀wọ̀n bí tí mo fẹ́ lọ nìyẹn. Ẹ ṣe àpọ̀n sí mi, màá bá yín ṣọdún. Ẹ ṣe púpọ̀ jàre. Àfihàn tó yín létí ní abala tá a fi bẹ̀rẹ̀ tó Ká Ṣàlàyé lónìí. Àkókò kíni ìrọ̀rùn ló bá dé. Ẹ má gbàgbé nǹkan tí mo sọ lọ́sẹ̀ tó kọjá. Tí a bá fẹ́ ká fi ìkíni ránṣẹ́ sáwọn èèyàn yín lórí ètò Ká Ṣàlàyé, tó bá ti jẹ́ èèyàn ẹyọ kan, ọ̀fẹ́ ni. Mo fẹ́ kẹ́ bá mi kí lágbájá, ọ̀fẹ́ bá dé. Tó bá ti ń lọ sí, ẹ bá mi kí kábíyèsí, ẹ bá ń kálága àbílẹ̀, ẹ bá ń kí gómìnà, ẹ bá ń kí igbákejì gómìnà, ẹ bá ń kí bàbá, ìyá, màmá kinní kan, owó ló bá dé o. Ẹ bá ń kí màmú, ẹ bá ń kí ṣọ́ọ̀ṣì wa, owó ló bá dé. Ẹ ṣáà mọ̀ kàn sí mi kí mo fọ kẹ́ bá ti sanwó sàkáǹtì iléeṣẹ́ wa báyìí, àmọ́ bá ń kí yín lọ́nà. Ẹ fi fọ́tò wọn ránṣẹ́. Ẹ ṣé púpọ̀ ní orí ètò Ká Ṣàlàyé láti káfíńyà ètò yín létí. Ojú nọ́mbà yín ò yí padà, nọ́mbà yẹn náà ni. Ẹ ṣáà tàtẹ̀jíṣẹ́ síbẹ̀, tàbí kẹ́ ẹ pè mí, tàbí kẹ́ ẹ fohùn ránṣẹ́, àkànṣe ń padà tó bá ti jẹ́ nǹkan tí ẹ fẹ́ ká bá yín ṣe lórí ètò. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín pọ̀ o. Ẹ̀yin tí ẹ sanwó, ẹ má jẹ́ kọ́rọ̀ yín pọ̀. Ṣókí báyìí òun lọ́ọ́ bí ogi. Ṣùgbọ́n ẹ̀yin tọ́rọ̀ yín bá pọ̀ nànà, happy Christmas, happy New Year, owó ló bá dé. Tó bá ti lọ 1 minute báyìí, owó ló bá dé. Ọmọ alájẹ ni mí lórí ètò Ká Ṣàlàyé. Ẹ jẹ́ kí wá fi eléyìí wọlé lọ́kọ́lọ́kùn òjọ̀kan. Ìròyìn pọ̀ o, ó tiẹ̀ pọ̀ rẹpẹtẹ.
Tá a kó wá láti bí ìgbà tá a ti bẹ̀rẹ̀ oṣù yìí, nígbà tí oṣù tó kọjá fẹ́ tẹnu bẹ́pọ̀, ṣàmọ̀pọ̀n méjèèjì wọ́n fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ wọlé ni. Ọ̀sẹ̀ kan náà ni méjèèjì wọlé ní àkókò tá a wà yìí. Àwọn ìròyìn pọ̀, ẹ jẹ́ kí n máa mú lọ́lọ́kun òjọ̀ kan torí tí nǹkan kan fi tó kí nǹkan ẹ jẹ́ nǹkan ṣe rundown ẹ̀ fún yín. Ṣe àpè lọ́sẹ̀ tó kọjá yìí, nípa ti òṣèlú, ẹ̀ka tòṣèlú ìpínlẹ̀ Ẹdó, Ọlọ́run bá fi omi tútù síbẹ̀ láàrin gómìnà àti igbákejì gómìnà, ìyẹn ń lọ bẹ́ẹ̀. Ààrẹ náà tó ní ti bọ́jẹ́tì tán gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn náà wà lọ́sẹ̀ tó kọjá. Èwo tó ní ná Nnamdi Kanu, ó bá àwọn aráàlú ẹ̀ sọ̀rọ̀ láti inú ọgbà DSS, inú ọgbà DSS tó wà, ó bá àwọn èèyàn sọ̀rọ̀ níbẹ̀ wípé ah, ó dáa náà o, ó dàbí pé nǹkan fẹ́ ṣẹnu rẹ̀. Àwọn èèyàn tó wá ń sọ pé tí ọ̀rọ̀ Nnamdi Kanu tó bá Mazi tó bá yọjú pé ìbọn náà fẹ́ fi ti Òbí sí, torí lọ́wọ́lọ́wọ́ ta àwòrán ẹ̀pọ̀n méjì ní champion láti abala tibẹ̀. Àwọn ìròyìn náà pọ̀ o, ní pé ara kan ètò yẹ pé mi kàn ní àǹfààní àti sọ ni bóyá tó bá láàárín ọ̀sẹ̀ àátàn wọ́n lẹ̀ sí dáadáa. Ṣé wọn pa sọ́npa jápa ism lọ́sẹ̀ tó kọjá? Lára tó jápa wọ́n tún gbé ẹ̀sìn lọ sí UK. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n ti deport ẹ̀, wọ́n dá dúró lẹ́nu iṣẹ́, wọ́n tún fi ṣọwọ́ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀fẹ́ ní pléènì bàálù tó bá wọlé. Kí ni nǹkan tó ṣe níbi tó ti ń tọ́jú ẹni tó ń tọ́jú dying patient, aláìsàn tó ń kú lọ, ló bá go into spirit, ẹ̀mí ò túlẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí í ṣàdúrà. Ó sọ di Nàìjíríà, ẹ̀sùn mọ́tò mọ́ lọ́wọ́, ẹ̀dàná tì ní lórí, ẹ̀bomi kinní kan sí lẹ́nu, mọ̀ ṣiṣẹ́ tó ń ṣe lọ, kó mọ̀ gbàdúrà, kò fọpọlọ ṣe ni. Nàbà ní what, níbo kí aná he lápá, wọ́n fi sọ̀kò sí Nàìjíríà padà ní wípé Nàìjíríà ni ẹ ti ń ṣe ìjọsìn láago 5, láago pé ìpàdé àdúrà láago 6 sí aago 10 àárọ̀ ọjọ́ ajé, Nàìjíríà lẹ ti ń ṣe yẹn. Ní ọ̀dọ̀ wa ń bí, ṣiṣẹ́ kó lọ gbàdúrà ni. Bíbélì gan sọ pé ṣiṣẹ́ kó gbàdúrà, wọ́n sì ní kó wash and pray. Ojú báyìí la fi eléyìí ò fojú mú kò mójútó iṣẹ́ ẹ̀, bó ṣe ká lára ni ẹni ẹ̀mí ni láti Nàìjíríà, ó sì tún dọ̀hún. Ọlọ́run tó bá ṣe, ó dá mi lójú pé ó ti testimony kó tó lọ, àbí kó fi testimony ránṣẹ́. Àwọn ọmọ ìjọ yín orí afẹ́fẹ́ ni, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ìgbà kan ni, àwo kan ni. Kí ló fẹ́ sọ ńgbà tó bá padà sí Nàìjíríà ń sìn? Ẹ dákun, ẹ tẹ́ bá fẹ́ lọ òkè òkun, ẹ lọ, Ọlọ́run ló bá yín ṣe tẹ́ fi lọ. Ẹ já apply wisdom. Lára àwọn ìròyìn díẹ̀ tí mo kàn ní tó pọ̀ tó pọ̀ láàrin mo kò ní fẹ́ẹ́ bá ṣókíṣókí, ṣùgbọ́n èyí tí mo fẹ́ pẹnu, tí mo fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lónìí, mo kó wá púpọ̀ o. Mo kọ́ máa gba ti bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Yẹpẹ́ mo ní pé ìpínlẹ̀ Ondo, Ẹdó ni wọ́n kọ́ sọ tìpínlẹ̀ Ondo, yẹ pé wọ́n ṣe wọ́n gbáradì láti ṣèbúra fún àwọn alága adelé ìjọba ìbílẹ̀ àti ìdàgbàsókè ní ìpínlẹ̀ Ondo lọ́sẹ̀ tó kọjá. Wọ́n fẹ́ ṣe ìbúra fún àwọn adelé ibẹ̀. Ìyàpọ̀ àtọ́jẹ́ tán dìbò yàn gan, wọ́n ti ní kán sáà, wọ́n ti tẹnu bepo, àwọn àyàn àwọn kan pé kán máa act títí tó máa fi ṣe ìbò míì. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ilé nǹkan gbé wọn lọ ilé ẹjọ́ pé láéláé kò yọ kò jọ. Ìjọ tó wọ́n fẹ́ ṣèbúra, ìgbẹ́jọ́ dé pé láé kò jọ́ láti ṣe kíni, láti ṣe ìbúra fún wọn. Wọ́n ní ìgbésẹ̀ láti ṣe ìbúra fún àwọn adelé ìjọba ìbílẹ̀ àti ìdàgbàsókè ó forí ṣánpọ́n ní ìpínlẹ̀ Ondo. Ẹ ti rí i pé èyí tá à ń sọ yìí náà, n tá à ń jẹnu abọ́ kò tí ì tán náà ni à ń jèkúrú kó tán, wọ́n tún gbọ́n owó ẹ̀ sáwò. À ń retí ìjọ tí wọ́n máa ṣèbúra fún wọn, àbí bóyá dípò kan ṣèbúra fún wọn, wọn á ní kí wọ́n bá ṣẹlẹ̀ láì ṣèbúra fún wọn tí wọ́n máa fi ṣe ìdìbò. Ẹ̀hẹ́, jẹ́ kí wọ́n fi lè padà sí ìpínlẹ̀ Ògùn. Kí ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Ògùn? Wọ́n ní pé ilé ẹjọ́ rán ọba àlàyé kan lọ sí ọgbà àtúnṣe. Ọgbà àtúnṣe ọ̀nà rán bàbá yìí lọ o. Kí lórúkọ ilé ẹjọ́ tó rán wọn ní ọgbà yìí, tó rán wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n yìí? Wọ́n fi ẹ̀sùn oníkókó bíi mẹ́fà àbí méje kan bàbá yìí lọ́lọ́kan òjọ̀kan ní ẹ̀sùn náà. Ilé ẹjọ́ kan tó jókòó, magistrate court tó jókòó sí Ìṣàbọ̀ lábẹ́òkúta, olórán ọba Ọ̀sọ́lọ̀ of Adó-Odò, ìyẹn ọba Muftau Dòsùnmú, lọ sí ẹ̀wọ̀n ọdún oṣù 6 Péré. Nítorí kíni ẹ̀sùn fi kan bàbá wọn ní bàbá ń fi ara ẹ̀ hàn pé òun lọ́ba ni nígbà tí ó sì jẹ́ ọba. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní olóyè lásán ni, wọn kì í ṣe ọba aládé ní Adó-Odò Ọ̀tà Local Government Area ní ìpínlẹ̀ Ògùn, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Wọ́n náà kì í ṣe ọba aládé. Tẹ́ bá gbàgbé, ìjọba Ìbíkúnlé Amósùn ó gbé àwọn ọba kan sókè, àwọn baálẹ̀ kan sókè sí ipò ọba tó ní kí wọ́n mọ dádé. Irú tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn nígbà ní àkókò Ajímọ̀bí, bàbá wa Amósùn náà ṣerú nǹkan bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Àní kété tí gómìnà tuntun yìí tó dé, ìyẹn Abíọ́dún tó dé, ó fawọ́ gbogbo ẹ̀ wálẹ̀ pé pátápátá gbogbo ẹ̀yin ọba 70 tán sọ di ọba, ẹ̀yin 75 new obas tán gbé kúrò ní adarí agbègbè bíi baálẹ̀ tí wọ́n gbé fìlà kúrò lórí gbádé sí i, wọ́n lẹ́ẹ̀ kì í ṣe ojúlówó ọba, ipe kí wọ́n padà. Nígbà tí wọ́n sì ṣe lè gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó ń gbé ń bàdàn náà gbé ń bẹ̀, àwọn náà lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ tó sì sọ pé kí ni kí wọ́n tẹ̀síwájú, wọ́n dá wọn láre pé kán tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọba. Eléyìí ló fà á tí bàbá ẹ̀ tó fi di pé ó sì ń dé adé kiri. Adé tí bàbá ẹ̀ wá ń dé kiri pẹ̀lú aṣọ ọba, pẹ̀lú ìlẹ̀kẹ̀ lọ́rùn tó ń dé kiri, wọ́n ló kó bàbá yìí sí wàhálà lábẹ́ ẹ̀sùn pé wọ́n ló tàpá sí òfin tí ó dá sílẹ̀ yẹn, violating section 23 subsection 2C ti Obas Chiefs Law of Ogun State. Ọba ìlábẹ̀bẹ̀ ni wọ́n ti lùgbàdì. Àwọn ní Dòsùnmú o, pẹ̀lú pé ó sọ̀rọ̀ ẹ̀ di ọba, ó tún wá lọ fi ẹ̀yàn kan jẹ́ bàbá lọ́jà ti Adó-Odò ní oṣù kẹta ọdún tí ó kọjá. Gbogbo eléyìí náà lọ sọ pé tàpá sí òfin yìí. Eléyìí náà gbogbo ẹ̀ náà kà sí bàbá ẹlẹ́sẹ̀ tí wọ́n fi ní ó ti ṣẹ̀, náà bá ní kó lọ fi ẹ̀wọ̀n oṣù 6 gbára tàbí oṣù 6 yẹn, oṣù kọ̀ọ̀kan ní ẹ̀sùn kọ̀ọ̀kan, oṣù kọ̀ọ̀kan, oṣù kan ní ẹ̀wọ̀n oṣù kan ní fún ẹ̀sùn kọ̀ọ̀kan, ẹ̀wọ̀n oṣù kan ní. Wọ́n wá ní gbogbo oṣù 6 wọ́n máa sin gbogbo ẹ̀pọ̀, wọ́n máa ṣe gbogbo ẹ̀pọ̀ ní concurrent. Ó túbọ̀ sí pé bó bá ti ṣe jẹ́jọ́ tẹ́lẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wẹ̀lé, bá ṣẹ̀wẹ̀lé, bá ṣẹ̀wẹ̀lé, dípò oṣù 6 wá jẹ́ oṣù kan, tàbí kó san ₦50,000 fún ẹ̀sùn kọ̀ọ̀kan tán fi kàn wọ́n. Wọ́n ní oṣù 6 yẹn sìn, ẹ̀ wá times ẹ̀ pẹ̀lú 50, pé kán san ìlú náà máa jẹ́ yẹn, mi ò mọ máa sì débẹ̀ yẹn. Wọ́n ní kí wọ́n san, wọ́n rán bàbá yẹn lọ sí ẹ̀wọ̀n àbí kó san fáìnì tí ó dúró fún iye oṣù ẹ̀yìn ẹjọ́ kọ̀ọ̀kan, ẹ̀sùn kọ̀ọ̀kan tí wọ́n fi kàn wọ́n. Nínú àwíjàre Lateef, nínú àwíjàre wọn ẹ̀yẹn tí ọba tí wọ́n rán lọ sẹ́wọ̀n, wọ́n ní lẹ́yìn ìgbà tí ọba tí ó gbéṣẹ̀ yẹn, Ọlọ́fin Adó-Odò, Ọba Lateef Adéníran, ní ọjọ́ 7 oṣù kínní ọdún 2022, àtìgbà náà ni àwọn èèyàn ti ń dẹ́yẹ sí àwọn náà fẹ́ táwọn ti tán fi àwọn sí ipò náà ti làwọn ti ń dẹ́yẹ sí àwọn pé àwọn fẹ́ káwọn jẹ́ ọba. Ṣùgbọ́n pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn ará àwọn kan, àwọn aláwọn lọ̀tẹ̀ tó ń gbé, àwọn tó tẹ̀síwájú láti máa jẹ́ ọba, tó fi pé àwọn arábìnrin tó lọ fi ọlọ́pàá mú àwọn láti Zone 2 tó wà ní ìpínlẹ̀ Èkó. Nígbà tán sì dé ọ̀dọ̀ wọn tí olúlu wọn wà nípínlẹ̀ Èkó, tán dọ́dọ̀ àwọn náà sọ pé àwọn ò lẹ́jọ́ láti jẹ́, náà bá padà sí títí Abẹ́òkúta. Ibẹ̀ náà ti wá ṣe débi pé wọ́n sún bàbá yìí dé bèbè ẹ̀wọ̀n wọn, bàbá ò tí ì wẹ̀wọ̀n, wọ́n sún wọn dé bèbè ẹ̀wọ̀n. Nígbà tí adájọ́ Justice Adéyẹmí tí ó máa fi ọ̀rọ̀ yìí múlẹ̀, ó ní pé ẹ mọ́ bínú kí Justice Adéyẹmí o, ẹ mọ́ jẹ́ ń gbégbára wọn. Pẹ̀lú ìdájọ́ tí wọ́n dá wọn yìí ní ti àkọ́kọ́, magistrate high court ló ti kọ́kọ́ dá wọn lẹ́jọ́ pé kí wọ́n tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọba, àyìn àwọn tí Amósùn fi ṣọba ń gbà yẹn, ó ní kí wọ́n tẹ̀síwájú. Bàbá yẹn ní ìgbésẹ̀ ló ń gbé ìdájọ́ tí Justice Adéyẹmí ti ilé ẹjọ́ tó ga, ìyẹn State High Court, tó dá wọn láre pé kí wọ́n tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọba. Òun ló fi gbégbèsè tó fi àwọn èèyàn joyè, tó ń wá, tó ń dé fìlà, tó ń dé adé, Tó ń kó lẹ̀kẹ̀ sọ́rùn, tó ń lo rùkẹ̀rẹ̀, tó sì ń wọ aṣọ ọba kiri. Ó ní torí ẹ̀ ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Ó ní ó wáyà lẹ́nu pé àwọn èèyàn gbé ìgbésẹ̀ tako nǹkan tí òun ṣe yìí. Gbogbo bàbá wọn ti ní kẹ́ lọ ṣe concurrent ẹ̀wọ̀n oṣù 6 tàbí kẹ́ ẹ san ẹgbẹ̀rún lọ́nà 50 lọ́nà 6 náà, pé kẹ́ ẹ fi san owó tẹ́ máa fi gbára yín lẹ̀ gẹ́gẹ́ bí owó ìtanràn. Ìyẹn lánìí ká fi sọ fún yín pé tó ń ṣẹlẹ̀ ní Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn ní àkókò yìí, wọn la fi tó yín létí yẹn. À ń retí ètò tó máa tẹ̀lé, bóyá bàbá yà sanwó ni tàbí yóò wá yóò lọ ṣe nǹkan tí wọ́n ní kó ṣe. Nǹkan tó ń kọ èmi lóminú ò ní pé gẹ́gẹ́ bí nǹkan táwọn ò bá ìgbà ayé náà, ṣùgbọ́n wọ́n ní àkókò náà pé ipò ọba rẹwà, ó dùn púpọ̀, ó jẹ́ nǹkan àmúyangàn pé ọba ló ń dájọ́. Ṣùgbọ́n láyé òde òní, ọ̀tọ̀ làwọn tó ń dájọ́ o. Àwọn ganan tó àwọn èèyàn ló tó ń dá, ìjọba ló ń dá ọba lẹ́jọ́ báyìí. Ọba gan tó yẹ kó jẹ́ ìjọba, òun wá ní ìjọba ń dá lẹ́jọ́. Nígbà pé ìjọba náà ló gbọ́ pàṣẹ fún un, ó sì níbi tó yẹ kí ó jóde, ibi tó gbámàlàdé ló yẹ kó jóde. Ẹ̀mí mọ bíi tí àfi bẹ́ẹ̀ mọ àyè tí àwọn ọba àlàyé wa wà, torí mo ṣèwádìí kan ní ìgbà kan tó yẹ pé mo fi ọ̀rọ̀ wá àwọn ọba Eze ti Ìgbò, mo sì wá ti Arẹwà lẹ́nu, ọba aláyé ti ilẹ̀ Yorùbá ni mi tí rí bá sọ̀rọ̀, mi tí rí kan tí máa bá sọ̀rọ̀ nínú wọn. Mo ṣùgbọ́n mo ti bá àwọn amòfin sọ̀rọ̀, ìhà tí wọ́n kọ sí bí wọ́n ṣe ń fi ojú àwọn ọba aláyé wa, bóyá àwọn gómìnà wọ́n ṣe ń fojú wọn ráre àmọ́ fojú wọn gbolẹ̀. Èyí tó bá kọ̀ tí ò ṣe nǹkan tó ní kó ṣe, nǹkan tí ò bá ṣàtìlẹ́yìn fún ní àkókò ìpolongo ìbò, tó bá pẹ́ ẹ̀yìn rẹ̀ yìí ló wọlé, ó ṣeé ṣe kó mọ̀ gbà sálárì, kó mọ̀ gbowó oṣù. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Kí lójú ìwòye yín? Ọlọ́run kò gbé àwọn ọba wa dé ipò tí wọ́n náà wà nígbà náà. Àwọn òde bá ìtàn la bá, ṣùgbọ́n ní pé ẹni tó bá ọmọ bí bàbá tán abá rọ̀bá, àrọ́bá ń lójú bàbá tán lọ, gbogbo ẹ̀ la bá abátà tó bá rọ̀bá. Ṣùgbọ́n bọ́n ṣe ń ṣe láyé òde òní kò dàbí nǹkan tí kò jẹ́ kí ipò náà, ààyè ọba náà kò tiẹ̀ fẹ́ fi wú èèyàn. Irú ìta tó ń gbọ́ nípa tí ọba tán rán lọ sẹ́wọ̀n, nígbà tó ọba aládé bá lọ káwọ́ sẹ́yìn níwájú my lord, tátún ni my lord lẹ́yìn aláyélúwà. Ẹ jẹ́ ká dé lágbára, tá a bá padà dé, ètò Ká Sálàyé tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n ní pé àwọn ọkùnrin baálé ilé náà ti ń finá wíjú fi ojú winá lábẹ́lé. Àwọn ọkùnrin baálé ilé náà ti ń fi ojú winá lábẹ́lé. Ta ló sọ eléyìí? Àwọn NAPTIP ní o. Àwọn náà pè ní NAPTIP. Wọ́n ní National Agency for the Prohibition of Trafficking in Persons. Wọ́n ti ṣe, àwọn eléyìí náà fi ìròyìn léde fún ará ìlú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu Director General wọn, Fatima Waziri Azar. Ó ní pé ní ọdún 2022, bíi igba 2,400, mẹ́rin, 2,400, igba ó lé 400. Yorùbá máa lè ìṣirò yìí lágbára o. Wọ́n ní pé ní ọdún 2022, àwọn ọkùnrin bíi 2,400 ni wọ́n ní àkọsílẹ̀ tí wọ́n ní ìlàkọjá yìí lábẹ́lé. Tẹ́ ẹ bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, ó ní wà nínú kíní ìpolongo àti ìlanilọ́yẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó kọjá, ìyẹn International Day of Elimination of Violence Against Women and Girls. Wọ́n wá ní kí í ṣe women àti girls nìkan ni ó ní ìlàkọjá yẹn mọ́, wípé àwọn ọkùnrin gan, àwọn aya wọn, wọ́n ti ń ṣèyà fún wọn gan nínú ilé. Oríṣiríṣi ìyà náà fi ń jẹ wọ́n, bíi ìbálòpọ̀ ni o, ní tó ń jẹ ni o, ní ti ìbọ̀wọ̀ fún ni o, lóríṣiríṣi ọ̀nà ni wọ́n fi ń ṣèyà fún wọn. Èyí tó bá tó wá kọjá yìí ẹ̀ nínú àwọn ọkùnrin, wọ́n níyàwó tíyàwó bá ṣèyà fọ́kọ mi báyìí, tó bá mú ẹgba fún ọkọ ẹ̀ nínú ilé, ọkùnrin lè sọ níta, tàbí tó bá mú ẹ̀ṣẹ́ fún, tó bá dé báyìí, kò ní lè sọ Fẹ́nikẹ́ni. Ṣùgbọ́n ní láyé ìgbà kan ni, ṣùgbọ́n láyé ìsìn, àwọn ọkùnrin wọ́n ti pàtìjú mọ́ra, wọ́n ti ń sọ̀rọ̀ síta pé, ah, ìyàwó òun tó bá náà tán bá tún tilẹ̀kùn mọ́ wọn nulẹ̀ ni akíkọ́kọ́rọ́ sápò àjáde lọ. Gbogbo eléyìí ni màmá wa Fatima Waziri ló ṣe lálàyé nínú ìpéjọpọ̀ àpérò ìlanilọ́yẹ̀ èyí tí ó ń lọ, pé kì í ṣe obìnrin nìkan ni ó ní ìlàkọjá ìfìyàjẹni lábẹ́lé èyí tó wọ́pọ̀ ní àárín obìnrin nígbà kan. Wọ́n ní ìpolongo ìpè SGBV èyí tá à ń sọ, ó ti kọjá level tí ẹ fi sí yẹn. Wọ́n wá ní nínú ọdún yìí gan, àfàìmọ̀ ní kí nọ́mbà iye àwọn tí wọ́n fi ọ̀rọ̀ ètò àwọn létí lọ́kùnrin, àìfàìmọ̀ ní kó má ju ti ọdún tó kọjá lọ. Lọ́dún tó kọjá, 2,400. Wọ́n nígbà táwọn ṣe ìṣirò láti oṣù kínní sí oṣù kẹwàá, ó ti fẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ná ẹ̀. Ṣùgbọ́n ká tó nípa mú ìròyìn wá sí etí ìgbọ́ ẹ̀yìn ara lé àti ní àfikún àwọn tó wọlé, ó ṣeé ṣe kó ti jù bẹ́ẹ̀ lọ. Tó wọ́n ní pé jálẹ̀ ọdún tó kọjá wọn làwọn ní 2,400, ṣùgbọ́n ní tọdún yìí, láti oṣù kínní sí oṣù kẹwàá, January to October, wípé ó ti tó, ó ti fẹ́ẹ̀ tó iye yẹn náà. Wọ́n wá ń tẹ̀síwájú pé lákòókò yìí, wípé ká má ní wípé ọkùnrin ni mí, baálé ilé ni mí, àwọn gbọ́dọ̀ mọ tí mò ń ṣe, àwọn gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tìjú ni. A ní ẹ sọ̀rọ̀ síta, ọ̀nà tó sì lè gbà láti bá àwọn èèyàn sọ̀rọ̀, Ọlọ́run á ṣe é, wọ́n á bá àwọn ìyàwó wọn sọ̀rọ̀. Tọ́lọ́kùnrin mìíràn tó bá fi ìyà jẹ ìyàwó ẹ̀ títí tí tó bá bá a sọ̀rọ̀, nígbà tó bá máa sọ, tó bá máa sọ bò, á kú sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ yìí, ìgbéyàwó wọn wá dùn, àtúní gbọ̀ngbọ̀n nu. Ó ṣeé ṣe pé obìnrin tó ń fìyà jẹ ọkọ ẹ̀ yìí náà, tó ń mú ẹgbá fún gan ni o. Kò ṣeé ṣe tó bá bòun náà sọ̀rọ̀, tó bá pẹ̀tù sínú, ó ṣeé ṣe kó náà kó wá wọ ìwà tó ń wù, kó wà wọlé. Ṣùgbọ́n kí wá ní nǹkan tó lè fà á? Torí àmọ́ yìí pé àwọn ọkùnrin tó na ìyàwó wọn, pàápàá jù lọ ní àkókò kan títí di àkókò tá a wà yìí, ẹ má jẹ́ ká sọ tàwọn tó yẹ pé wọ́n ná ìyàwó wọn débi pé ìyàwó jáde láyé o, tàbí ẹni tó fi kẹ́lẹ́kẹ́lẹ́ kí ìyàwó ẹ̀ mọ́lẹ̀ tó yin lọ́rùn, ìyẹn kọ́ là ń sọ nítorí dúkìá. Ṣùgbọ́n tó ń ná ìyàwó wọn tó yẹ pé kò gbọ́dọ̀ jẹ, kò gbọ́dọ̀ mú, kò gbọ́dọ̀ sú, kò gbọ́dọ̀ tọ̀, kó ṣáà ti bímọ fún ẹ, kó tọ́jú ọmọ, kó dúró nílé. Tó yẹ pé obìnrin míì báyìí, etí wa ń gbọ́, ojú wa ń rí, tá à ń gbọ́, tá à ń rí, Ọlọ́run bá nìkan ni. Ọ̀nà tí wàá jẹ́ kí ọ̀wà ẹ̀ kó wálẹ̀, Ọlọ́run nìkan ló máa bá yanjú ẹ̀. Ṣùgbọ́n káwọn èèyàn náà ká gbé gbèsè, kí nìkan tó lè fà á tíyàwó fún máa fi fìyà jẹ ọkọ? Tá a bá fẹ́ wò míì kúlẹ̀kúlẹ̀, kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí o. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìyàwó yẹn, ìyàwó òun lọ́lọ́run gbé ọwọ́ ẹ̀ sókè. Bóyá lẹ́yìn tó wọlé ọkọ tán lọ́wọ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí ń lọ sókè, lọ́wọ́ ọkọ ń wálẹ̀, tàbí bóyá ṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ tó wá di pòun ló ń sanwó ilé, gbogbo nǹkan tán nílò nílé òun ló ń san. Ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ló ti máa bẹ̀rẹ̀, ló máa ti bẹ̀rẹ̀ sí ọkọ gbọ́dọ̀, ọkọ bá gbégbá kò mọ̀ gbé, tó bá gbà wò kò mọ̀ gbé. Tí kọ́là kọ́kọ́ o, a ti gbọ́ míì tó jẹ́ pé ọkọ ò níṣẹ́ fún bíi 15 years, ìyàwó ló ń fún lówó. Wọn àti ẹ̀ mọ̀, ṣùgbọ́n àwọn ẹbí mọ̀ pé àǹgbà tó wà lọ́wọ́ ọkùnrin ó ní nǹkan táwọn ṣe. Ńgbà tó jẹ́ pé ẹrù èèyàn méjì ti dẹ̀rù èèyàn kan, wọ́n ń yọ owó yẹn ṣe láàrin ara wọn náà fi mọ̀ pé bàbá máa ṣọ ₦35,000 yẹn onínáwó. Wọ́n rí pé àǹkárá ẹ̀ lónìí ni ó dẹ̀ mọ́pàá mẹ́fà fẹ́mi àti dáadé wa, àǹkárá 3,000 yẹn náà ti tó wa. Fún 15 years, ọkọ ò níṣẹ́ lọ́wọ́. N táwọn èèyàn fi mọ̀ ni pé kò sí ọ̀rọ̀ pé à ń raṣọ kínní kan ṣe, kò sí yẹn mọ́. Wọ́n ti yá rán aṣọ wọn ní sáìsì ara wọn àti rírú ẹ̀. Wọn ọkọ ìyàwó ọ̀nà, ìyàwó ọ̀nà ọkọ. A sì ti rò tó yẹ pé wúrújì kékeré bá dé sọ́wọ́ ló dé sọ́wọ́ ọkọ, ló di pé à mo dẹ̀ wọlé, ò mọ̀ pé kó dáná oúnjẹ ni. Nígbà tí owó dẹ̀ wà lọ́wọ́ ọkọ yìí, Ọlọ́run bá ń gbọ́, we are happy, I'm happy we are growing old together ni. Ó ti yé yín. Oríṣiríṣi aṣọ ni, kò sí òde tán kì í lọ. Ó sọ ọkọ di kọ́kọ́, ó sọ̀rọ̀ ẹ̀ di kí ó da kọ́kọ́rọ́ ọkọ ni, àbí òun ni kọ́kọ́rọ́ kí ó da ọkọ. Kò síbi tọkọ lọ yọ káàkiri ni. Ṣùgbọ́n gbà tó ti di pé ọkọ ò níṣẹ́ lọ́wọ́, iṣẹ́ kò lọ, kì í ṣe pé kò lọ déédé, kò síṣẹ́ mọ́, ṣe lọ́kọ́ kájọ sínú yàrá báyìí, á tún máa kí fún ni òun tó ń ti lọ látàárọ̀. Ṣé ẹ̀ mọ̀ pé ẹ̀kẹ́ ti bá tẹ̀bà ká tó dé ni, àbí kẹ́ ti bá sìrẹsì ká tó dé? Ara ìfìyàjọ́ kọ ni o.
Àgbàládùra lórí ètò Ká Sálàyé, ẹni wájú òmà ní dẹni èyí o láṣẹ Elédùmarè. Kí tẹ́ ṣe bí irú èmi tó yẹ pé mo láìkì gbádùn, èmi ò fẹ́ kọ́kọ́ mi wọ́n ti rí ṣe o, torí èmi báyìí ṣé àwọn pé owó ọkùnrin owó wa ni, owó tóbìnrin owó mi ni. Èmi máa ń fẹ́ràn kó jẹ́ pé ilẹ̀kùn tèmi mo wá ni. Ọlọ́run ṣèyanu. Ẹ̀yin ọkùnrin tíyàwó yín náà tẹ́ bá ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń gbàládùra pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ yín jákèjádò orílẹ̀ àgbáláyé pé gbogbo ibikíbi ohunkóhun tíyàwó yín bá lò láti fi máa fìyà jẹ yín nínú ilé, Ọlọ́run adójú tíyàwó yín, á gbé yín lọ́wọ́ sókè. Bẹ́ẹ̀ ni tẹ́yìn náà bá wá dókè, ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ̀ ràn ro, ẹ mọ̀ sọ pé ọwọ́ tèmi náà ti kú dà báyìí. Ẹni tó bá ní bẹ́ẹ̀ ìlú là kọjá bẹ́ẹ̀ tó bá ń là kọjá, yálà obìnrin ni àbí ọkùnrin, ẹ bá mi sọ̀rọ̀ lórí 09057012081. Ẹ bá mi sọ̀rọ̀, àwọn ọmọ bá ṣe máa ṣe, Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́n ṣe ní gbogbo ọ̀nà. Ẹ ṣe púpọ̀ o. Ẹ jẹ́ ká lọ sí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí. A sọ lórí ètò kọjá rí wípé àtijọba àpapọ̀, àjọba ìpínlẹ̀ Èkó, àwọn ilé tí wọ́n kọ́ sójú ọ̀gbàrá, àwọn ilé kò tọ́ kò yẹ, wọ́n máa bẹ̀rẹ̀ sí mú wálẹ̀ gbàyì, wọ́n máa wó lulẹ̀ o. Wọ́n wá ní pé ní àkókò tí àwọn èèyàn kọ́ ilé, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tán kọ́ ilé, ó jẹ́ àkókò gba COVID-19 lockdown. Àkókò COVID-19 ni wọ́n kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ilé. Àwọn ilé tí ìjọba ń wó nípínlẹ̀ Èkó kò ní ìwé àṣẹ torí lockdown tó wà. Ọ̀pọ̀lọpọ̀ kan sọ pé bóyá àní kúrò ní lockdown yìí ni ṣe ìpínlẹ̀ kó lockdown yẹn, kan kọ́lé, bó jẹ́ pé àwọn kan ò ríṣẹ́, àwọn kan ò lówó, àwọn kan ò ṣe kankan, àwọn kan kọ́lé. Àwọn ilé tó máa ń wó yìí tíjọba ìpínlẹ̀ Èkó ń wó ni àwọn kan bá ti ń gbé epo yìí ẹnu wọn ni wọ́n fi ń dúnkokò máwọn ẹ̀yà kan ni. Ṣùgbọ́n wọ́n ti yànnà náà o. Kọmíṣánná tí ó wà ní ẹ̀ka ti Physical Planning and Urban Development ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Honourable Olúyinká Olúmídé, ó fi ọ̀rọ̀ ilé lẹ̀, ó fi léde fọgbàràlú pé ẹ kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà, àwọn ò ní kíní kan ẹnì kankan nínú àwọn ilé táwọn ń wó, àwọn ilé kò tọ́ kò yẹ níbi tí ò yẹ kó wà, òun ni àwọn ń wó. Àwọn ò ní ẹnikẹ́ni lọ́kàn ìpè tá a bá ní ẹnikẹ́ni nínú àwọn tí wọ́n wó ilé wọn yìí tó wà ní agbègbè yìí, ìyẹn Ìkọta Lẹ́kì, Alábà, Àjàó Estate, Abúlé Àdó, Ládìpọ̀ Market, wípé pẹ̀lú ìwé ẹ̀rí pé àwọn làwọn fún wọn ní ìwé àṣẹ pé kí wọ́n lọ kọ́, kí wọ́n kàn mú wá. Tí ò bá ti sì yẹn bẹ̀, kò sọ̀rọ̀ ẹ. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí àlàyé tí wọ́n ṣe yìí, olùdíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party fún ipò ààrẹ, ìyẹn Peter Obi, ó wá ń kí Sanwó-Olú nílọ̀, ó ń sọ fún un, ó ní pé ẹ fi tọmọ ènìyàn ṣe ní àkókò tẹ́ wà ní ipò ìjọba. Àwọn tẹ́ ń wọlé wọn yìí, ẹ pé àkókò ilé ìlú le, kò sówó, kò sóúnjẹ, kò síṣẹ́, kò sí kankan. Ibi táwọn tó forí pamọ́ sí tán tiraka láti kọ́, ẹ tún mú búdòzà, ẹ tún wó olulẹ̀, ipe kì í ṣe nǹkan tí ó tọ́ nírú àkókò báyìí. Àǹfààní tá a wà ní láti béèrè lọ́wọ́ wọn pé àkókò wo òun ni ó tọ́ láti wó ilé tí ìjọba bá ní pé kò sí ní ojúkò, kò sí ní àyè tó yẹ kó wà. Àkókò ló yẹ kán da àwọn ilé tó yẹ pé wọ́n gbàwé àṣẹ níbẹ̀? Àkókò ló yẹ kán dáwó àwọn ilé tó jẹ́ gẹrẹmìtì tó ní pé aṣọ lórí ètò? Mo ní mo lọ sí Alaba International Market, mo ń wo ilé kan míì tí ẹ lè gún. Wọ́n ní kí n máa bọ̀ kí wọ́n àwọn nǹkan tí mo mọ́lẹ́ mi Kẹ̀mí ò wọlé o, ẹ jẹ́ n dúró egun títì. Ó tẹ́ mi lọ́rùn kí wà lógun títì, kí n dẹ́ ẹsẹ̀ sí ẹnu àkàbà lọ. Ilé mi báyìí ó ti kọ W. Máa wò pé báwo làwọn èèyàn ṣe tún farabalẹ̀ tajà, tó jókòó, tó sì ń tajà nínú ilé. Kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ àwọn náà sì ti ṣe gómìnà rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ńgbà táwọn ṣe gómìnà, àwọn ò ṣe nǹkan kan tí ó lòdì sí aráàlú? Gbogbo sáà tí wọ́n lò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Anambra, kò sí pọ́lísì kan tí wọ́n ṣe tí kò tako ará ìlú àbí tó wà lábẹ́ òfin tó tako ará ìlú. Ẹ jẹ́ kí a máa sọ̀rọ̀, ká má máa fi ọ̀rọ̀ pé ẹ àkókò tó nìyí láti ta àbùkù bá èèyàn kan lórí ètò Ká Sálàyé. Àwọn òní kankan ṣe pẹ̀lẹ́ nìkankan ju pé ká sọ sàn bó ṣe rí lọ ni. Ẹ má jẹ́ ká máa fi abala tiwa fi ṣe ìdájọ́. Ẹ jẹ́ ká máa wò ó ní igun kínní, igun kejì, ká tó dá sọ̀rọ̀. Irú ìtọ́ ìṣẹ̀lẹ̀ káyẹ́ pàǹfààní wà ní ìbéèrè tèmi ò bá béèrè ní àkókò náà.
Òun ni mo ti sọ yẹn. Ẹni tó bá fún wa lésì láti mọ̀ pé ẹ jẹ́ ká lọ ṣèwádìí, ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́, ká tó wá bẹ̀rẹ̀ sí í dá Sanwó-Olú lẹ́jọ́ nípínlẹ̀ Èkó. Kọmíṣánná Olúyinká ṣàlàyé pé àwọn ilé táwọn wó, àwọn ilé tán kọ́ síbi tí ò tọ́ ni, torí àkókò tí wọ́n kọ́ gan, kò sẹ́ni kankan níbi iṣẹ́ tó fún wọn níwèé àṣẹ láti lọ kọ́ àwọn ilé yìí. Ìyẹn ní ọ̀rọ̀ tìlé tí wọ́n wó ní ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú lórí nínú àwọn ìròyìn wa. Wọ́n ní òkú Sylvester Oromoni ṣì wà ní mọ́ṣúárì o, ibi ìgbókùúsí. Ṣe é rántí Sylvester Oromoni? Ó tó ọdún mélòó sẹ́yìn báyìí, ọdún 2 tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Ọmọdékùnrin jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ Dowen College ní ìpínlẹ̀ Èkó. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, ọmọdékùnrin ní àkókò tó jáde láyé, ó jẹ́ ọgbọ̀njọ́ oṣù kọkànlá ní ọdún náà lọ́hùn, ní 2021 lọ́mọdékùnrin jáde ní ayé. Nígbà tí ọ̀rọ̀ tó bọ́ síta, wọ́n láwọn kan náà lù ú, wọ́n náà fún ní nǹkan jẹ náà fi lù ú tó fi di pé ó jáde láyé. Iléèwé ní pé ọmọ gbá bọ́ọ̀lù, ó rọ́ lẹ́sẹ̀, ó rọ́ lẹ́sẹ̀ àbọ̀rọ́ lápá, ẹ̀bẹ̀ ló ti ṣèṣe. Wọ́n ṣàgbọ́rọ̀ epo yẹn ẹnu títí ló fi di pé ìjọba dá sí i, wọ́n ti iléèwé pa, wọ́n ní kàn ṣe àyẹ̀wò ọ̀nà bí ikú ẹ̀ ṣe wáyé. Nígbà tí èsì máa jáde, èsì méjì ló jáde. Ìkíní ní ó lọ́wọ́ kan nínú ikú ọmọ yìí, lọ́wọ́ kan nú. Ìkejì ní kò sí nǹkan kan tí ó fa kú ọmọ yìí ju pé àmúwá Ọlọ́run ni. Eléyìí ló fi pé wọ́n da èsì méjèèjì nù. Bóyá ìdíwà lélẹ̀ táwọn òbí Sylvester fi ní àwọn ò ní sin òkú ọmọ yìí àfìgbà táwọn bá mọ ibi tí ikú ẹ̀ tó ti wáyé, ipò gbọ́dọ̀ gba ìdájọ́ tó tọ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí. Bàbá ẹ̀ ló ń sọ ọ́, èyí ẹ̀ sì tún fi múlẹ̀ pé ọmọ orí òfò ẹ̀dọ̀ dùn nígbà tó wá sí ilé fún ìdú ẹ̀ ìsinmi ráńpẹ́, ìyẹn midterm break tó wálé, tó sì tún padà, kò sí nǹkan kan tí ó ṣe é, kò sí pé òun pé nǹkan kan ṣe òun. Nígbà tí ọ̀rọ̀ ti wá rí báyìí, wọ́n yìí wà nílé ẹjọ́, ọ̀rọ̀ sì ń lọ. Ṣùgbọ́n tá a fẹ́ béèrè ni pé ó ti pọ́dún 2 báyìí tọ́mọ ti wà ní ibi ìgbókùúsí. Ọmọ gan ti gbàgbé kò ń wálé ayé, ṣùgbọ́n àtà wà láyé, àwa là ń ṣẹjọ́. Ẹ jẹ́ ká máa wòye nǹkan kan tó tọ́, a fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ n tó fa ikú ọmọ yìí. Tó bá jẹ́ pé ọwọ́ èèyàn ló ti wá, kì í ṣe pa ní kí wọ́n má fìyà tó tọ́ jẹ àwọn tí wọ́n ṣekú pa ọmọdékùnrin. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹ̀yìn ọ̀rẹ́yìn, tó bá lọ jẹ́ àmúwọ́ Ọlọ́run ni, torí bàbá ẹ̀ ní ìbáà jẹ́ 30 ọdún sígbà tá a wà yìí lòun tó rí ìdájọ́ òdodo lórí ikú ọmọ òun, lòun ṣẹ̀ṣẹ̀ máa jáwọ́. Ṣé ìgbà náà ló máa ṣẹ̀ wá sin ọmọ yìí? Ọdún 2 ti lọ báyìí, tá a bá máa kà ní méní méjì, ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún 2021 lọmọ ìjáde láyé. Ṣùgbọ́n ọdún 2 ti gùn báyìí. Báwo lọmọ ẹ̀gán ṣe máa rí nínú yàrá ìgbókùúsí? Ẹ̀ṣẹ̀ yẹn lé ní ìkejì, owó ń lọ lórí ẹ̀ àbí wọ́n ní sanwó kankan? Àwọn tó ń gbà sọ́dọ̀, wọ́n kàn gbà síbẹ̀ pé kí ìwádìí fi máa tẹ̀síwájú ni. Owó tí wọ́n ná lórí kínní gan, tọmọ ìbọn gan bá lè sọ̀rọ̀, mo fẹ́ lè sọ pé àlè ní bàbá pẹ̀lú nǹkan tó le koko fáwọn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, owó tẹ́ ẹ fi gbé òun pamọ́ tóun òun òkú lè ṣe nǹkan kan, ẹ kó owó ìkẹlọ fi ṣe nǹkan kan báyìí fáwọn kan. Tẹ́ bá ti wá gbé nǹkan kan kalẹ̀ lórúkọ ọmọ yìí bíi foundation, ṣé ìbá rẹwà ju ipò tọ́wọ̀ tàbí kọ́ lọ sí kán tẹ̀síwájú nínú ìwádìí? Ìyẹn ni a kò ní pé ká ṣe atótónu ẹ̀ ní ìfàrẹ̀ lórí ètò Ká Sálàyé. Kì í ṣe pé a ní ìgbésẹ̀ tó bàbá mọ́ ń gbé pé kò dáa, torí tán bá mọ bí ọmọ tó fà á, ikú tó ṣokùnfà kú ọmọ yìí, wọ́n á lè dẹ́kun àbí dènà tírú pé ẹ̀ bá fẹ́ wáyé lọ́jọ́ iwájú. Pàtàkì ìwádìí òun nìyẹn. Àti pàápàá tó yẹ pé owó èèyàn ló ti wá, àwọn tó ń ṣiṣẹ́ kó má tó yẹ pé ó ṣe lélẹ́yìí, ó mú jẹ, ó tún lọ ṣèmí. Mo máa ń sọ kinní kan, tó bá rò pé ọmọ aládùúgbò ẹ ó ń ṣe nǹkan tí ò dáa, ó ní ẹ̀ Àrí ìmójúkúrò mà ní, ẹ jẹ́ má dá sí i. Ẹ mọ́ gbàgbé, ọmọ yẹn àtọmọ yẹn náà jọ wà ládùúgbò, jọ máa dàgbà papọ̀ ni. Tó o bá kọ̀ tó o bọ́ ọmọ yẹn wí, kó o yọkun ojú ẹ̀ kó fi hàn. Tó bá yẹ pé n tó ṣe yẹn ó tún wá ṣe sọ́dọ̀ ọmọ tiẹ̀ ńkọ́? Ìyẹn ní ká máa dàrò láfi ní pé a ní kán má bá wọn tí tó bá yẹ pé àwọn èèyàn ló ṣekú pọ̀ ọmọ yìí, kí ìjìyà tó tọ́ tó yẹ kan fi jẹ wọ́n. Ṣùgbọ́n ẹ yéé fojú ọmọ yìí, ẹ yéé fi ráre. Ìyẹn ni nǹkan tá a kàn ní ká sọ. Kí ìdájọ́ kó máa lọ, kí ìgbẹ́jọ́ kó máa lọ, kí ìwádìí kó máa lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kọ́ ọmọ yìí, ẹ lọ fẹ́ irú fún irú ẹ̀. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn ẹbí wọn, ẹ bá wọn sọ̀rọ̀, kán jẹ́ kí ọmọ yìí kó lọ sinmi. Ọmọ yìí ti gbàgbé pò ń wálé ayé. Tó yẹ pé nǹkan tó ń pè ní reincarnation tó wà ní bóyá tó ń padà wálé ayé, ó ṣeéṣe kán ti bí sílẹ̀ bòmí. Ẹ wá gbé ara ẹ̀ kalẹ̀ sí Nàìjíríà ń bí sínú yàrá ìtọ́ tí ń tọ́jú òkú. Ẹ ló dìgbà tẹ́ bá yanjú ẹ̀. Ìdájú wo, àrídájú wo lẹ́yìn gan rí pé tó yẹ pé bẹ́ẹ̀ ṣe sọ pé ìbáàjẹ́ 30 years lẹ tó rí ìdájọ́ òdodo fọmọ ẹ̀, ìgbà náà lẹ máa ṣẹ̀ sin òkú ọmọ ẹ̀? Àrídájú ẹ̀rí wo ló wà lọ́wọ́ yín pé ẹ̀yin gan máa pé 30 years tẹ́ sọ ẹ̀? Ẹ ṣe eré o lórí ìwọ̀n ẹsẹ̀ bàtà 6, òun náà là ń sọ. Tó bá sì jẹ́ pé àwọn èèyàn náà ni wọ́n pa, tó sì jẹ́ pé wọ́n ń dọwọ́ bò pé àwọn ọmọ èèyàn ńlá ni wọ́n ṣiṣẹ́ yìí, ẹ má jẹ́ àṣírí ó tú, ẹ má jẹ́ ó hàn síta, ó kù wọ́n, ó kù Ọlọ́run. Adákẹ́dájọ́ ni o, mò ń bọ̀wọ̀ Ọlọ́run, wọ́n ní kò yá lógún ọdún. Ṣùgbọ́n lẹ́ẹ̀kan tó bá dìde wúyà báyìí, kọ́lọ́n bẹ̀lẹ́dùmarè kó má jẹ́ àrí ìbínú ẹ o. Ó dáa kéèyàn bọ́yá pé ó dáa kéèyàn ṣubú sọ́wọ́ Ọlọ́run, ó dáa ju kéèyàn ṣubú sọ́wọ́ Ọlọ́run jọ wé èèyàn lọ. Ìgbà míì gan, bàbá wa ni ó máa bá wa wí, ṣùgbọ́n kọ́lọ́n ṣàánú wa ní. Ẹ jẹ́ kí a fi ilé ìṣẹ́nu wa ní dédé síbi kadìlẹ̀ agbára. Tá a bá padà dé lórí ètò Ká Sálàyé, ètò kan nínú ìròyìn tó gbòde tó hàn dé, àwa pẹ̀kẹ́ lù lórí ètò Ká Sálàyé náà lásìwà. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ kan ìṣàmúlò èdè Yorùbá ní dandan ní gbogbo iléèwé tó wà ní ìwọ̀ oòrùn. Àwọn Afẹ́nifẹ́re òní wọ́n sọ ìpè jáde nínú ìdìde ìpàdé ìdákọ́ńkọ́ èyí tí wọ́n ṣe nílé bàbá wa Pa Reuben Fásọ̀rántì OFR ní ọ̀sẹ̀ tó kọjá ní ìpè tí kan ló ti jáde sí gbogbo àwọn gómìnà ní ìlà oòrùn wá ní ìpínlẹ̀ ìlà oòrùn, ìpè kí wọ́n gbìyànjú láti jẹ́ kí èdè Yorùbá kó jẹ́ ní tó máa fi máa kọ́ àwọn ọmọ ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Wọ́n ní kọ̀ọ̀kan pa kán ṣe ń dandan báyìí kán máa ṣàmúlò ẹ̀ òun ni iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, kó má jẹ́ ti iléèwé ìjọba nìkan, kó jẹ́ ti aládàáni. Tọ́rọ̀pọ̀lọpọ̀ ọmọ àwọn òbí gùn fẹ́ sọ Yorùbá, òyìnbó náà fẹ́ máa sọ. Tẹ́lẹ̀ mi bá pe good body fún yín báyìí nínú àwọn òbí yẹn, ẹ bójú wẹ̀yìn ni pé báwo náà ṣe kí mi tán gbá mi ń kó báyìí. Yorùbá mo fi pè fún yín yẹn o, good morning wọ́n fi pè fún yín. Ìyẹn náà lọ́mọdé máa káṣà. Tán bá sọ pé káàárọ̀ àbí káàsán, àbí ọmọ mi ò mọ̀ túmọ̀ káàsán àbí kálẹ́. Báwọn òbí ẹ̀ bá ń sọ pé yá ṣe báyìí gan, kò ní dáhùn. Tọ́rọ́ mọ̀ pé àwọn òbí nǹkan ò bá ń sọ, wọ́n á tọ́ wọn sọ pé màmá gbọ́ Yorùbá. Ó ti yé yín. Nǹkan tá à ń sọ ò ní pé àtìlẹ́yìn fún nǹkan tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n sọ yìí. Ẹ kú mọ̀ pé lórí ètò Ká Sálàyé, èdè Yorùbá náà ni àwa náà ń gbìyànjú ni, torí ó ti sodo sí wa ní kọ̀rọ̀ ẹ̀kẹ́ gan nígbà kan rí, tó yẹ pé a lè sọ ìlà ọ̀rọ̀ kan, ìlà kan ní tó kéré jù, ta ni pé short sentence ẹyọ kan, simple sentence ẹyọ kan, àá fi kíni Yorùbá òyìnbó sí láàrin. Ọlọ́run náà ló bá wa ṣe ìgbìyànjú táwa gbà tá a fi lè fi ṣe ètò lórí ẹ̀rọ móhùnmáwòrán. Èyí dẹ̀ gbìyànjú kẹ́kọ̀ọ́ àwọn wọ̀nyí. Yàtọ̀ sí yẹn, wọ́n kàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n kàn sí wọn ní ìpè abala àkọ́kọ́. Wọ́n lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu fún ìgbésẹ̀ tí wọ́n gbé látàrí fàákájà tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo láàrin gómìnà àti igbákejì ẹ̀. Ọ̀rọ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn fún ìgbésẹ̀ tí wọ́n gbé lábala yẹn. Wọ́n wá tẹ̀síwájú nípa kíkàn sí wọn ní kí wọ́n gbé ìgbésẹ̀ láti fi ìwé àbádòfin ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ pé kí wọ́n ṣe àgbéyẹ̀wò abala Tí ó rí sí ọ̀rọ̀ ọlọ́pàá tó wà ní ìwé òfin 1999 pé kí wọ́n ṣe àtúntò ẹ̀. Ní ìtẹ̀síwájú, wọ́n ní kán gbìyànjú láti mójútó ọ̀rọ̀ state policing àbí community policing, pé kí wọ́n ṣe ìgbélárugẹ. Ó máa jẹ́ ọ̀nà kan láti rí i pé àlàáfíà ó jọba ní orílẹ̀-èdè Nàìjíríà, ààbò tó péye ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tẹ̀ jẹ́ pọ́n ti kàn sí wọn láwọn àṣeyọrí kọ̀ọ̀kan tí wọ́n ṣe nípa ti àwọn ẹ̀ṣọ́ ológun, pé ìjà tí wọ́n bọ́n ṣe ń gbé ojú, bọ́n ṣe ń dojú ogun kọ àwọn agbésùnmọ̀mí, àwọn adúkokò mọ́ni, àwọn ọ̀bàyéjẹ́ ènìyàn, bọ́n ṣe ń ṣe fún wọn. Wọ́n lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu lábala yẹn kó tó wá tẹ̀síwájú nípa pé kí wọ́n gbé ìgbésẹ̀ akin láti ṣe ìfimúlẹ̀ òfin tó máa jẹ́ kí agbègbè kọ̀ọ̀kan kó mójútó agbègbè ẹ̀ nípa ọ̀rọ̀ ààbò. Ìyẹn náà ní pé kán ṣe àtúngbéyẹ̀wò, àtúntẹ̀ ìwé òfin 1999. Bí wọ́n ti ẹ̀yìn sọ pé kí àwọn ìjọba tó wà lóde lónìí kán gbìyànjú, àwọn kan náà sọ kí Afẹ́nifẹ́re ló sọ eléyìí o, kí wọ́n gbìyànjú láti gbé confab, ìwé tí ó jáde ní ìjókòó confab èyí tí ààrẹ Goodluck Jonathan tó ṣe. Wọ́n ní kán gbé ìwé yẹn wò, kí wọ́n tú yẹ́bẹ́yẹ́bẹ́. Bóyá pẹ̀lú àwọn ìmọ̀ràn tí wọ́n ń gba ààrẹ yìí, bóyá wọ́n gbé ìgbésẹ̀. Àti pàápàá ààrẹ tó wà lóde yìí, ní ìgbà ayé wọn kí wọ́n tó di ààrẹ, wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n wà níwájú gbọ̀ngbọ̀n nípa state policing. Wọ́n wà lára wọn tí wọ́n wà níbẹ̀, torí àwọn gan jẹ́ kan lára wọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Wọ́n sì tẹ̀síwájú ní ìdìde ìpàdé wọn nínú àdúrà fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé kí Ọlọ́run ọba kó bá lọ́rẹ̀ ẹ̀mí wọn, kí Ọlọ́run ọba kó fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà débi tí yóò jẹ́ nǹkan ìmúyangàn ní àgbáńlá ayé. Wọ́n sì ní kí Ọlọ́run ọba kó fún wọn ní àlàáfíà tó péye, pé wọ́n alábàáṣiṣẹ́pọ̀ wọn náà, kí Ọlọ́run jẹ́ kí wọ́n hùwà tó tọ́ àti tó yẹ, kán ṣe nǹkan tí aráàlú ń fẹ́. Bó tẹ̀ jẹ́ pé wọ́n fi yẹn kún, wọ́n yàn gbàdúrà fún wọn. Èmi kàn wá yànnà náà lọ ní kókó mẹ́ta gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn ń pẹ̀kẹ́lù nígboro, kì í ṣe àwọn tán ní pé kò tọ́ sí ipò náà. Tí wọ́n jẹ́ ká tẹ̀síwájú lára ìgbésẹ̀ tí wọ́n ń gbé, òun náà ni ti ọ̀rọ̀ tí mínísítà tó ń rí sí ọ̀rọ̀ àlùmọ́ọ́nì Nàìjíríà, ìyẹn Minister for Solid Minerals Development, ìyẹn Dr. Ọládélé Aláké. Wọ́n lọ sí ìpàdé kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn. Ibẹ̀ náà ti ní ìjókòó lórílẹ̀ lókè òkun. Wọ́n lọ sí ìpàdé kan lókè òkun. Ibẹ̀ náà ti ní ìjókòó papọ̀ pẹ̀lú àlàyé àti ìtànmọ́lẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ state secretary, assistant secretary ti orílẹ̀-èdè Amẹ́ríkà fún orílẹ̀-èdè Amẹ́ríkà, assistant secretary fún orílẹ̀-èdè Amẹ́ríkà ní ẹ̀ka ti natural resources, ìyẹn Mr. Geoffrey Pratt. Ibẹ̀ náà ti fi ẹnu kò lórí àtìlẹ́yìn láti kó owó sílẹ̀ fún iṣẹ́ àlùmọ́ọ́nì orílẹ̀-èdè Nàìjíríà. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń sọ pé lílọ bíbọ̀ táwọn kan ń lọ kò lè mú nǹkan rere jáde, kò lè mú nǹkan gidi jáde. Àwọn wo náà sọ? Tẹ́ bá gbàgbé, mínísítà fún blue sea àbí blue economy, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, Oyètọ́lá, àwọn náà ti tẹkọ̀ létí wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbà tí àkọ́kọ́ fi ń kó ìròyìn jọ. Àwọn náà lọ ṣèpàdé pẹ̀lú àwọn kan. Wọ́n lè ti padà sórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ṣùgbọ́n nígbà tá à ń kó ròyìn jọ, wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n lè ti tẹkọ̀ létí padà sí orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn náà lọ gbìyànjú láti napá náà yẹ báwọn ṣe máa dá sí okòwò lórí omi wa. Oríṣiríṣi ọ̀nà la lè gbà láti jẹ́ kí orí omi wa kó fẹ̀ dáadáa fún ọrọ̀ ajé, ìdókòwò pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn. Bóyá nǹkan tá à ń wà ní inú omi ni, àbí nǹkan tá à ń kó jáde nínú omi, àbí láti wá máa kó ọjà wá sí orílẹ̀-èdè wa, pé kọ̀ńténà wọn, ọjà tó ń bá kó wọlé kò ní lo oṣù 3, 4 mọ́, kò ní wọ demurrage mọ́. Gbogbo àgbésẹ̀ Wọ́n dà pé wọ́n fẹ́ máa gbé lóyún ọlọ́kùn òjọ̀kan. Délé Aláké náà ti ṣe tiẹ̀, ó ti yanjú ní abala yẹn. Nígbà tí United States Assistant Secretary for Energy and Natural Resources, ìyẹn Mr. Pratt, tí ó máa fìdí ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀, wọ́n láwọn tẹ̀síwájú nípa ìpàdé pàtàkì táwọn ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan rí. Làwọn fúnra pé àwọn ò ní choice, wọ́n ní àwọn ò ní, kò sí àní-àní nínú ìgbésẹ̀ tí àwọn fẹ́ gbé. Wọ́n láwọn ò ṣe àtìlẹ́yìn, àwọn máa fund ẹ̀, yes, wọ́n máa ṣe àtìlẹ́yìn láti rí i pé àwọn jí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà dìde padà ní ẹ̀ka ti natural minerals and natural and solid mineral. Wọ́n máa jí dìde pẹ̀lú owó tí àwọn kò sílẹ̀. Wà ń gbà ní àdúrà, àdúrà náà làwọn máa gbà. Ẹ má sọ pé àdúrà kì í pọ̀ o. Àdúrà ń pọ̀, àdúrà máa ń yí ọkàn àwọn èèyàn padà gan. Wọ́n tẹ̀síwájú pé tán bá kó owó ìsílẹ̀ fún ti solid minerals wa tán fẹ́ fi gbé sókè, tán fẹ́ jí dìde ní ibi tó kú sí, tó yẹ pé àwọn kan náà kàn fi helicopter, wọn kàn fò wọlé, wọ́n ti kó lẹ̀, wọ́n kàn tún fò jáde, wọn ní àkọsílẹ̀, wọn ní ìwé, àwọn kan náà kàn ń jí kó náà ń jí wà, ẹ̀wọ́ yẹn kàn lọ síbi kan. A kàn fojú sọ́rọ̀ epo bunkering nìkan, bunker nìkan bí bunkering nìkan ni, àti kí nìyẹn náà, subsidy, a kàn fojú sí yẹn nìkan ni. Ọ̀pọ̀lọpọ̀ tó jù yẹn lọ ló ń lọ, tó ju ti àwọn tó ń gbowó subsidy lábala kan lọ. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti tán. Ẹni tó bá fẹ́ mọ àwọn ìlérí míì tó tún ṣe ní àwọn ẹ̀ka yìí, ẹ bá mi táwọ́ sí ìwé ìròyìn. Ẹ pé bàbá wa náà ti ṣe global campaign, àwọn náà ṣe local campaign fún yín báyìí. Ẹ bá táwọ́ sí ìwé ìròyìn kẹ́ lọ wo àwọn ibi tó ti fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sí ti ọ̀rọ̀ mineral resources yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ìgbésẹ̀ ọlọ́kùnjọ̀kan tí wọ́n ti ń gbé. Àwọn ọ̀dọ́ àti ẹ̀fí ríṣẹ́, àwọn tó ń tajà náà fi rọ́jà tà, àbí ìbàjọ́ oúnjẹ ló ń tà, ìbàjẹ́ aṣọ oríṣiríṣi, hòtẹ́ẹ̀lì gan rí èrò ń bẹ̀, wọ́n á tún gbàyàn sótẹ́ẹ̀lì láti máa ṣe. Àwọn awakọ̀ gan ríṣẹ́, àbí àwa tourist guide náà àríṣẹ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ìgbésẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan tí wọ́n ń gbé. Wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ o pé no going back, kò sí pé àbójú ẹ̀yìn mọ́. Ọlọ́run bá á jẹ́ ká máa tẹ̀síwájú. Ìyẹn ní dọ́là owó fi pọ̀ sí rẹpẹtẹ ní Nàìjíríà. Ẹ̀yin ará ilé, àníkàfẹ́lẹ́ ètò ilé tí labalẹ̀ ilé ní polówó tẹ̀ sanwó fún mo ní tó repeat ẹ̀ ní ẹ gbìyànjú ìkíni ó ń tẹ̀síwájú, ẹ̀ sanwó fún èmi mò ń pè yín báyìí, ṣùgbọ́n láti kọjá èèyàn kan ẹ máa sanwó. Ẹ jẹ́ kí n dókè lọ́nkẹ́ wọn kọ́tọ́ ní fún mi tí wọ́n padà dé Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. A fi ìkíni ránṣẹ́ sí wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ gómìnà Adémọ́lá Adélékè fún ayẹyẹ ọdún kan tí wọ́n ṣe ìbúra tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ń tukọ̀ ètò ìṣèjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A kí wọn pé wọ́n kò fi tọ́mọ ènìyàn ṣe. Ní abala ilé ní ṣókí, a máa fẹ́ gba ìpè tàbí àtẹ̀jíṣẹ́ àbí ìfohùnránṣẹ́ láti ọ̀dọ̀ àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun gangan, torí ta bá ní kàwé látìgbà tí bàbá yìí ti bọ́ sí orí àlééfà, tí kì í bá ṣe pé kò rọrùn ná láti jẹ́ adarí ní ìpínlẹ̀ kan, bó ti wù kí ó tóbi tó àbí kí ó kéré tó, nítọrọ̀ ajé ni àbí ní ti èrò tó ń gbé níbẹ̀. Ẹ jẹ́ ká wò báyìí, látìgbà tí bàbá yìí ti dé, tó ti ṣe ìbúra fún, ti di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ẹ̀ka ti ìdájọ́, báwo ni wọ́n ṣe ń ṣe sí ní ibẹ̀? Ní ẹ̀ka ti ìròyìn, ẹ tẹ̀ fi tìròyìn lẹ̀ torí mo mọ̀ yẹn dáadáa, wọ́n ṣí gbàgede ọ̀rọ̀ fún gbogbo oníròyìn torí pé wọ́n ń ṣe ìpàdé alágboolé pẹ̀lú gbogbo aráàlú táwọn oníròyìn sì ń wà ń bẹ̀. Ìpàdé alágboolé tí mò ń sọ òun ni pé wọ́n ń fi ìròyìn tó wa létí lóòrèkóòrè, àfihàn lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu ní ti ẹ̀ka ìròyìn. Ó dà pé wọ́n ń ṣe dáadáa sí wa, ṣùgbọ́n èyí tí àti rí dáadáa òun ni ti pé ti ẹ̀ka ìdájọ́. Tẹ̀ bá gbàgbé, ní kò pẹ́ kò pẹ́ ọ̀rọ̀ yẹn fẹ́ di pé ó ń lọ sókè, ó ń lọ òde, wọ́n sack ẹ̀, wọ́n sack ẹ̀, Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, báyìí ló ṣe rí. A fẹ́ mọ bí ó ṣe lọ gangan. A fẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn sórí ọ̀rọ̀ yìí. Ò ṣe é sọ dáadáa lórí ètò torí ẹni tí àwọn gbọ́n tá a fẹ́ kàn sí, ó dàbí abala kan ni wọ́n fi sí la ṣe ní ká wá wọ́ ẹ̀ wálẹ̀. A fẹ́ èèyàn tó jẹ́ pé neutral person tí ò sí ní apá ọ̀tún àbí apá òsì nípa ti ọ̀rọ̀ ẹ̀ka ìdájọ́ ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ ká wá wo ti ọ̀rọ̀ ajé. Báwo ni wọ́n ṣe ń gbìyànjú láti rí i pé ọrọ̀ ajé, ìdáṣẹ́sílẹ̀, ìpè èrò sọ́kọ̀ láti òkè òkun láti wá dá iṣẹ́ sílẹ̀, láti wá bá wọn dòwò pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, báwo ni gómìnà Adémọ́lá Adélékè, báwo náà ṣe ń ṣe sí? Ṣé látìgbà lọ́dún kan lélẹ̀, kí ni àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe ní abala ilé ẹ? Wọ́n sọ pé ṣèbọ̀ oníròyìn ni wá. Ẹ wọ́n ní pé wítèmi dèmí kọ́ ni tó wà nílẹ̀. A fẹ́ kí ẹ̀yin gangan kẹ́ sọ bó ṣe rí ní tibẹ̀. Ẹ wá wo ti àwọn iṣẹ́ àkànṣe ẹ títì. Àmọ̀pọ̀ àwọn títì ọlọ́kùnjọ̀kan wọ́n ń ṣàwọn kankan, ṣùgbọ́n ẹ ní pé ẹni tó bá débẹ̀ òun ló lè sọ. A fẹ́ kẹ́ sọ ibi ọtí tó bá ṣe é ṣe, ẹni tó bá ní ẹ̀rọ alágbàlódé alágbèéká tó lè ya fọ́tò ẹ̀, tó lè dúró kó kàn fi ṣe ká wò ó, ó lè fi ṣọwọ́ sí mi. À pè ní fọ́nrán tí ò fi bẹ́ẹ̀ fẹsẹ̀ múlẹ̀, tí ò hàn dáadáa. Ẹ dárúkọ yín, ẹ sọ bí tẹ́ ẹ wà, ẹ sì sọ pé nǹkan tí wọ́n ṣe òun ni eléyìí. Ẹ dárúkọ yín, ẹ sọ bí tẹ́ ẹ wà, ẹ sọ pé nǹkan tí wọ́n ṣe nípa ti bíríìjì ni òyìn afárá, nípa ti òpópónà ni tó ti bàjẹ́ tó ń ṣe. Ẹ pé mo sọ, mo ní pé èmi gan tẹ̀ ń wò ìlú kan ní ìlú Ìgbàyè ní ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn, òun ni mo ti wá. Mo ti délé tipẹ́ o, ẹ mọ́ bínú. Káyé pé gbà táwọn tí ìkíní ni gbogbo December báyìí àti tẹkọ̀ létí àti lọ, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà bó ṣe wà lákòókò òun nìyẹn. Gbogbo ọ̀nà ìwọ̀n pínpà tí máa fi ń lọ àwọn ọ̀nà láti Òṣogbo tẹ́ bá dé lẹ́yìn bóyá rolling, bóyá still rolling àbí nǹkan mi ì mọ orúkọ àdúgbò yẹn gangan, lọ́nà tó lọ sí ọ̀nà Ìkìrun, ọ̀nà Ìkìrun lọ sí Òkùkù Ọ̀fà, títì yẹn kò já gara, kò já bó ṣe jẹ́ pé kí tá máa fi dé ìlú wa báyìí, èmi ò tiẹ̀ àrígbò kankan náà. Ṣùgbọ́n títì yẹn, gbogbo àwọn ọ̀nà àti àwọn nǹkan kan tó yẹ pé wọ́n ṣe a fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa ẹ̀, ẹ fi ṣọwọ́ sí wa, àsọ lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ ká wá wo ti abala ti ọ̀rọ̀ ìjà ìlú sí ìlú, communal clash tó wáyé. Ǹjẹ́ ẹ rí i bíi pé ìjọba yìí ó gbè sẹ́yìn ibì kan, ó gbè sáwọn ìlú kan, àbí kò gbè sí ẹ̀yìn ìlú kan? Torí ńgbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀, wọ́n nítorí nǹkan kan tí ìjọba gbé wá síbẹ̀ òun ló fa ló tún wú ìjà yìí jáde. A fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ yín. Ọdún kan ni wọ́n lò ń tó tọ́nà sí lò, bóyá ó ṣèkọ́ ọdún 7 tán fẹ́ lò sí, a lè sọ, àbọ̀dún 3, a lè sọ. Ìyẹn wà lọ́wọ́ àwọn aráàlú ìpínlẹ̀, àwọn ará ìpínlẹ̀, àwọn ọmọ ìpínlẹ̀ Òṣogbo tí àmì Ọ̀ṣun tí wọ́n ń dìbò. Ó wà lọ́wọ́ àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ń dìbò, torí èmi ò láǹfààní àti wá dìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a fẹ́ mọ àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀, àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe. Ẹ má gbàgbé nípa ti nǹkan ìdàgbàsókè ìlú, nípa ti ọ̀rọ̀ ìdájọ́, ẹ̀ka ìdájọ́, nípa ti ọ̀rọ̀ kí ló ṣe ń pè náà, kí ni mo sọ yẹn náà, communal clash, ìjà ìlú, bó ṣe yanjú aáwọ̀ láàrin ìlú sí ìlú, àti pàápàá láàrin ládéládé, àwọn ọba ìlú kan lọ́wọ́ la wà yìí, pàápàá jọ ìlú kan, ìlú tí mo ti wá, ọ̀tọ̀ ní ọba tó ń gbádé lórí lé lórí, ọba mi, ọba méjì ló ṣáwà ló gbàyè báyìí, gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́. Àwọn ò láǹfààní láti lọ wò lọ́wọ́lọ́wọ́ tá a wà, kí ni nǹkan tí wọ́n ń ṣe ní àwọn abala tìyẹn, kọmíṣánná àwọn kọmíṣánná wọn, báwo náà ṣe ń ṣiṣẹ́ sí. Kọmíṣánná tí àbáníká bá sọ̀rọ̀, ọwọ́ wọn kún, ọwọ́ wọn kún, kì í ṣe pé àní nọ́mbà wọn lọ́wọ́, ọwọ́ wọn kún, á pè wọ́n gbé mọ̀ pé iṣẹ́ pé ó yé mi, a sì tẹ àtẹ̀jíṣẹ́ náà bákan náà ló ṣe rí. Ṣùgbọ́n a tún gbìyànjú láti tẹ àtẹ̀jíṣẹ́ tí bóyá lẹ́yìn ètò yìí kádàrá lè ṣe pé wọ́n wá ráyè. Ṣùgbọ́n ẹ má gbàgbé ayẹyẹ ọdún kan wọn tán ṣèbúra fún gómìnà ní Kírísímàsì àti New Year ló tuntun wọlé, ó ṣeé ṣe kí wọ́n má lè láǹfààní láti bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀yin aráàlú, ẹ̀yin gan-an ni ìjọba, àfẹ́gbọ́ látẹnu yín lórí ètò Ká Sálàyé. Ẹ gbójú òpó ìdọ́dọ̀ mi, 090570120.
81 lẹ́ máa gbàdé ọ̀dọ̀ mi. Lóńkìrì kan tá à ń ṣe nípa ọdún kan ìṣèjọba gómìnà Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun la ní pé ká kànyànnà náà ní ráńpẹ́. Àwọn òṣìṣẹ́ àti àwọn tán ti ṣiṣẹ́ fẹ̀yìntì, a nípa afẹ́ ṣe kọ̀ǹpí, àsọpá a fẹ́ fi wọ́n wéra wọn, àṣàfiwé, a kàn fẹ́ wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ torí ìjọba àwa ara wa òun la wà. Wọn lẹ́ni tó ṣubú, ẹni tó bá ṣubú, àtàgbàlagbà bá ṣubú àwọ̀ wájú, tọmọdé bá ṣubú àwọ̀ ẹ̀yìn. Ó dà ìpòwé ayé ìjọ òní, ọmọ ayé òde òní, àtiwájú àtẹ̀yìn ni wọ́n ń wò. Bọ́rọ̀ ṣe lọ láwọ́ tá a wà lákòókò tí a wà, bọ́rọ̀ ṣe rí òun nìyẹn. Lórí ètò Ká Sálàyé, èmi ọmọ yín, àbúrò yìí, òun náà ni o ló ń kí wa pé a kú palẹ̀mọ́ ọdún, a kú ayọ̀ oṣù tuntun, a sì kú ayẹyẹ ọdún kan gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àwọn iṣẹ́ èyí tí wọ́n ṣe, àwọn àkànṣe iṣẹ́ àti iṣẹ́ takuntakun. A sì tún gbà ládùúrà wípé ibi tí wọ́n bá ṣẹ́ dé, ọlọ́ọ̀bọ̀ ní jẹ́ kípa kókún wọn. Èyí tó ń ṣe ní dáadáa, kọ́lọ́ọ̀bẹ Elédùmarè kó gbọ́ wọn sókè. Èyí tó sì kù díẹ̀ káàtó, kọ́lọ́ọ̀bá kó fún wọn ní ọgbọ́n ìmọ̀ àti òye láti tukọ̀ ẹ̀ lọ́nà tó máa tọ́, èyí tó máa yẹ. Àkókò wọn kò ní nílùú lára, kò ní nílé lára. À ń retí èsì láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ mọ́ gbàgbé, tó bá jẹ́ pé tíṣẹ́ àkànṣe ni, inú wa dùn tẹ́ bá lè ká fọ́nrán ẹ̀ láàrin ìṣẹ́jú kan kẹ́ ẹ sì sọ̀rọ̀, ẹ fojú ara yín hàn bẹ́ẹ̀, àtorúkọ yín àti ibi tẹ́ ti fi ránṣẹ́, àfẹ́mọ̀ nípa ẹ̀ àti àwọn nǹkan mìíràn tẹ́ bá fẹ́ sọ, ẹ fi ṣọwọ́ sórí nọ́mbà tí mo ti pè yẹn náà. Ẹ ṣé púpọ̀ lẹ́ẹ̀kan sí i. A kú ọrọ̀ ajé, àkókò lè dáa tó gbá ń bá káàkiri. Gbogbo àwọn táwọn ilé ìwòsàn, Ọlọ́run mẹ́sẹ̀ yín jáde láṣẹ Elédùmarè. Mo fi lè ṣèlọ lórí ètò lónìí títí ọjọ́ mìíràn tí wọ́n bá mi pàdé. Ire àti ayọ̀, àlàáfíà Ọlọ́run kò ní dágbére nínú ayé ẹnikẹ́ni nínú wa. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.